Mommy, sorry, Ma. I want to quickly get to the hospital to pick some medications for you. So I'll be back. In the next 5-10 minutes, I should be back. Please take care of yourself. Please.
Yo.
Yo.
Mommy fine?
Mommy come?
Yes, Mommy is fine. I'm glad you guys are here.
Yeah.
I want to quickly pick up something at the hospital. So I'll be back. I want you people to stay with her.
No, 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 no. We tarmac.
We go We don't get time.
We don't get time.
Just 5 minutes, I beg you, please. Stay with Mommy, please. 5 minutes, I promise I'll be back.
5 minutes.
5 minutes.
Yes, 5 minutes, I promise.
5 minutes.
5 minutes.
Go.
Thank you. Mommy, please take care of yourself. I'll be back. Thank you, Mommy.
Momski. Momski.
5 minutes.
No. Nurse. Ó ti gbà wá. 5 minutes ti kọjá o.
Yeah.
Báyìí. Jẹ́ ká sáré fast forward kìíní kó lè bá tán káwa máa bá tiwa lọ.
Oh,
Fast forward.
Fast forward. Fast forward. Good. Good.
5 seconds. Finish.
Ìyá Ìbejì, okay.
Okay.
Jesus! Mommy, why are you bouncing like this? Ah, your BP is high. Jesus. Drip ti tán kẹ̀. Ah, this is not why I kept this thing. Ta ló yí báyìí now? Ah, àwọn ìbejì yìí, Jésù. Ah, mommy, 10 minutes mo fi lọ. Ah, Jesus, why are these children like this? Ṣó fẹ́ pa mommy wọn ni? Wọ́n fẹ́ jẹ́ kí n ní òkú èèyàn lọ́rùn ni. Ah, mommy, Jesus, what would I do now? Hey, God. Hey, mommy, sorry, 10 minutes mo fi lọ.
Ìyá Ìbejì. Ìyá Ìbejì. Sorry.
Sorry now. Mommy,
Sorry now. Kẹ́hìndé, anything Ìyá Ìbejì want, we do do o. We do do. If you no do, I do o. I do. She angry.
She almost pay me.
Yeah.
Almost pay me. But we no know.
Ah, we help her.
We no know.
Mosky.
Anything you want, We do.
Want? We do. Yes, we do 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 Do.
We do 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 do. Anything. You ask,
We do.
We do.
We do.
We do.
Everything we do.
We do.
Lọ kó wálé. Ọkọ.
Mommy, we small.
Too small.
We 19.
Ta ló sọ fún yín wípé ẹ kéré?
We know. We small.
19. Ó ti wà ní ọkọ.
Ah.
18. Ó ti wà ní ọkọ.
Ah! Child abuse.
Ṣé tẹ́yìn bá wà ní ọkọ ń sìn? Rice and beans ni.
Child abuse.
Tẹ bá mọ́kọ wá, máa wà láàyè pẹ̀lú yín. Mo tẹ́ bá mọ́kọ wá, máa kú mi ní pẹ́gbẹ́ mi.
Ah! No ku, no ku, no ku.
Ìyá Ìbejì.
Taba mọ́kọ wálé.
Yes.
Ṣé máa fún wa ní gbogbo ogún daddy wa?
Property.
Gbogbo owó daddy wa, gbogbo everything ṣé máa fún wa?
Money, money, money.
Àtilé, àtowó, àti gbogbo máa kò lè yín.
Kẹtọ.
Ó lọ. Ẹ mọ́kọ wá. Ẹ lè jọ máa lògbà ayé yín.
Mo ti lò gba ayé mi. Ó ti ń sún mọ́.
Mọ́mí, mọ́mí, kí ẹ fún wa lówó. Property, Gift.
Property money. We bring husband. We bring now now. Yes. Yes.
Yes, mommy.
Joy, pẹ̀lẹ́, joy, joy.
We bring ọkọ.
Money, money, property.
Ah, ìyá mi. Ah, ah, we are bring
Husband.
Ẹ má gbé mi mọ́ra rárá. A ṣe sọ̀rọ̀ ọkọ tó ń sìn ẹ wálé, you are bring kíni.
Husband.
Mọ́mísíkì àti lọ́kọ tẹ́lẹ̀.
Ọkọ.
Àkànṣàkàrà yẹn because àwa fẹ́ study ọkọ ká make sure pé ọkọ is cool, ọkọ is good, ọkọ is correct.
Àtọ̀múwá.
Tẹ́ bá rọ́kọ wa.
Ó ṣe
Bọ̀bọ̀.
Ọ̀gá.
Wọ́n wà sálẹ̀.
Wọ́n wà sálẹ̀. Kẹ́hìndé ọkọ, Táyé ọkọ, méjì méjì. Ọlọ ọlọ.
Ẹ ti mọ́kọ wá.
Oh.
Dà.
Fine, fine, fine.
Fine, fine husband.
Lénìí náà ni máa yanjú gbogbo nǹkan yín ti máa kú.
Hey! Oya, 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 let's go. Hey, hey.
Ọlọ́run ṣe, mo dúpẹ́ o.
Baby, baby, baby. Mommy bọ̀, mommy bọ̀.
Afa.
Mommy, baby, baby mi, baby, ọkọ, ọkọ.
Èmi ni Terror.
Tẹ́rọ̀.
Ẹ sọ sáà sí I'm very I mean.
No, not Terror. Terika.
Terry, Terry, Terry.
Terry.
Me, I'm Akins, aka I go Sapele.
Ṣé wọn kì í ṣọmọ Yorùbá? Wọ́n ṣọmọ.
Ẹ wọ́n gbọ́ Yorùbá, mommy, but from Ghana.
Nígbà táwọn àwọn ìlú tàbí kọ́ lọ jẹ́ kí Yorùbá yẹn kó lọ lẹ́nu mẹ́sàn-án. I don't really understand.
Ẹ tiẹ̀ má tiẹ̀ dára yín láàmú. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, Olúwa ṣeun. So àwọn ọkọ yín ni, àmọ́ ìwọ sì máa sọ fọ́pọ̀ ẹ̀ kó yé múra báyìí tó fi táwọn.
Mommy, this is called osop.
Ó yá.
Ah, this is see, ọkọ, sweetie. This is sister Kudi. Kudi.
Yo.
Kudi. Kudi.
Àwọn ọkọ ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
Ọkọ.
Wọn kódà inú mi dùn gan, ayọ̀ mi kún lẹ́nu. Ẹ rí i pé ilé eré lẹ wọ̀. Àwọn ọmọ mi mi fi wọ́n ṣeré rárá torí ọmọ dáadáa ni wọ́n.
Ẹ bọ́lẹ̀ ń bẹ́ jàre kẹ́kẹ́ lọ jókòó bí arọ kéṣe sí bíbà. Ṣé ẹ ṣe Yorùbá nìkan ẹ máa kíyàn bí àná nìyẹn? Arọ kéṣe ẹ̀ ń bá ọkọ yín máa ṣe ṣe ẹ̀ ń wá ẹ̀wà ni ẹ bọ́.
Kúdí, fi wọ́n lẹ̀. Wo àwọn eléyìí, àwọn ọkọ gidi ni. Ó mọ̀ pé mo ti ní káwọn ẹ̀gbọ́n ẹ̀ mọ́kọ wálé, wọ́n ti wá rọ́kọ gidi mú wálé báyìí. Wo, má dà wọ́n láàmú. Mi ì tiẹ̀ sọ pé kán dọ̀bálẹ̀, kán má dọ̀bálẹ̀, kán má ṣe nǹkan kan. Oúnjẹ tó máa jẹ àti ohun tó máa mu ni kò sábà mi lọ yanjú fún wọn bó ṣe wà.
Ẹ tó bá kọ́ lẹ́lẹ́ náà gbọ́, you must know how they do. Àwọn ló kí ya all right.
Ilẹ̀ Yorùbá la wà.
Ẹ kí ló dé? Mo dáràn. Ẹ jọ, kí ló dé? Kí ló dé? Ẹ gbà mí. Àwọn dà?
Yeah, ọkọ.
Ẹ
Ọkọ màmá
ẹ ẹ
Sorry, sorry, sorry.
Yé!
Oh, my love. My love.
Baby, wait on, wait on.
My love. My love, sorry, my love.
Mo dáràn. Ẹ wọ àwọn arọ Kánò lẹ lọ mú wálé. Fọkànlẹ̀. Àwọn eléyìí.
Your daughter.
Ẹ wo, ẹ má wọ̀ kọ́ mọ́ 19 sásà kù sí.
Ah, mommy, I love your daughter.
Ayé ẹ̀ máa bàjẹ́ ní.